Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, una welcome back o to Ọpẹ́yẹmí Onítàn TV review. Lónìí, na English wey I wan follow una yarn o. Na Pidgin wey I wan follow una yarn o. How far? What's up? Kí ló ń ṣẹlẹ̀? You don watch Gbọ́tikú part 3? If una never watch am, I know say you don watch am. Wetin you no like for that video, for that film, make you come tell me. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, mo ti wá sí live, mo ti sọ nǹkan tí mi ò fẹ́, tí mo fẹ́ràn náà àti àwọn ibi tí mi ò fẹ́ràn náà Gbọ́tikú. Bẹ́ẹ̀ ni, Gbọ́tikú jẹ́ eré tó dùn, ó kọ́ni lọ́gbọ́n, àmọ́ apá kẹta yìí kò fẹ́ kún tó. Ẹ̀yin tèmi, mò ń bọ̀, mi ò tí ì dé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀, Gbọ́tikú ò ń ṣe eré àgbéléwò tí ẹ mọ̀. Latest action movie ni Gbọ́tikú. Àwọn tó kópa nínú ẹ̀ ní Apá, Àníkẹ́ Àmì, Victoria Adébóyè, Ìrèwọlé Ọláníyan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́, mo fẹ́ ṣe lóní kọ́mọ́kọ́mọ́, mi ò fẹ́ gba àsìkò yìí nítorí mo ti ṣe live lórí ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, àmọ́ mo rò pé live yẹn ò ṣe kinní tó, òun ni mo ṣe padà wá ṣe eléyìí pé ó lè má jẹ́ gbogbo náà la máa rí live yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa darapọ̀ mọ́ wa lórí live torí wípé a máa wá live, a máa sọ bí a ṣe gbádùn àwọn eré yẹn tó. Ó possible kí n wá pẹ́ tí wọ́n bá ti ṣe Kọ́lé Oṣó apá kẹjọ yẹn, a máa ríbi sọ̀rọ̀ dáadáa, a máa ríbi gist, una understand. Ó yẹ yín nǹkan tí mo ń try àti sọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, mo mọ̀ pé gbogbo wa la gbádùn Gbọ́tikú, àmọ́ nǹkan tèmi ń tẹnu mọ́ ni wípé kí ló ṣẹlẹ̀ nígbà tí apá kejì parí, nígbà tí ìyàwó àfẹ́sọ́nà Gbọ́tikú tí bàbá ẹ̀ wà nú ẹ̀ tó sọ wípé òun fẹ́ jẹ èkuru, tó jẹ èkuru àti epo àti àdín, nígbà tí ìyàwó àfẹ́sọ́nà yẹn tó rí Àníkẹ́ Àmì àti Gbọ́tikú, tó rí wọn, tó bá wọn níbi tí wọ́n ti ń romanticize ara wọn, tó wá padà lọ jèkuru, tí àwọn dẹ̀ lọ jalè, tó jẹ́ wípé ọlọ́pàá, ṣé wọ́n disappear ni àbí báwo? Wọn ò jẹ́ ká rí nǹkan tó ṣẹlẹ̀ tí ó fi wá di pé kìíní. So apá abẹ yẹn kò yé èmi, ẹ má bínú. And at the same time, ní eré yẹn, apá kẹta yẹn, mo lérò wípé kò kún tó, kò sí action nínú ẹ̀ dáadáa tó. Àmọ́ àwọn ibi tí mo fẹ́ràn ní eré yìí, gbogbo ibi tí bàbá Alálùdé wà, gbogbo ẹ̀ pátá ni mo like, man. Nígbà tí wọ́n la ọmọ wọn lẹ́nu yẹn, Bímbọ́, tí ó sọ pé kó máa ní àbídí, mo like action bẹ̀ yẹn, àti ibi tí Lúbúlúbú Ojú Ọlọ tó ti gbé ìbọn lọ bá bàbá Alálùdé, tí bàbá ní ẹ ká sókè yín síta ṣe kínní. Mo gbádùn gbogbo ibẹ̀ yẹn náà. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ kí n mọ ibi tẹ́yin gbádùn ní abala ìrántí, ìyẹn comment section. Bẹ́ẹ̀ ni, àti nígbà tí bàbá Gbọ́tikú ti dé, tí as in tí wọ́n lọ bá bàbá Lálùdé again, tí wọ́n lọ bẹ̀ bàbá Lálùdé pé kí ló ṣẹlẹ̀, pé kí wọ́n foríjì Gbọ́tikú, tí bàbá náà wọ́n ní gbọ́, tí Lúbúlúbú Ojú Ọlọ́ tó fẹ́ sọ̀rọ̀, tí Ògbólúkẹ́ fi bínú wípé tí ó bá ní gbọ́ kó má gbọ́ járe. Bàbá yẹn sọ pé, tí bàbá Lálùdé wá ń sọ wípé tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, tó bá dún, gbogbo bẹ́ẹ̀ ni mo fẹ́ràn nínú eré àgbéléwò yìí. Àmọ́ ibi tí mi ò sì ń fẹ́, mo sì ń béèrè pínpín, ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀ ní ìgbẹ̀yìn apá kejì? Ṣé òótọ́ ni, ṣé lady yẹn padà jẹ èkuru àtàdín ni àbí báwo? Torí ibẹ̀ yẹn ò yé èmi. Ibẹ̀ ni mo fọ̀rọ̀ tì sí lénìí. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ ṣé gidi gan ni fún bẹ́ẹ̀ ṣe ń gbárùkù ti ìkànnì yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú ẹ̀yin náà. Ẹ ò ní mọ̀ṣì, ẹ ò ní mọ̀nira, ẹ ò ní mọ̀yà, ẹ ò ní mọ̀ṣẹ́ lágbára Èdùmàrè. Ẹ̀yin Tọpẹ́yẹmí, tá a bá ti ń jí lówùúrọ̀, wọ́n máa sọ wípé a máa fọwọ́ gbá orí wa mú, torí wípé orí ẹni báyìí, ó máa ń gbọ́ gbogbo nǹkan tá a máa ń fẹ́, ó gbọ́ gbogbo nǹkan tí a fẹ́. So ẹ má jẹ́ ká mú yẹn kúrò, torí pé àṣà àti ìṣe wa, inú àṣà àti ìṣe wa ló wà. Ẹ̀yin tèmi, a ò ní rí jù bẹ́ẹ̀ lọ lénìí. Màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, máa ní ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí òun ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ̀yin tèmi, ṣé kí n sọ? Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ó dàbọ̀. Mi ò fẹ́ kó gùn, àmọ́ ó ti gùn.